Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Kò sóhun tó ní bẹ̀rẹ̀ tí kì í lópin. Gbogbo ìyà èyí tó ń bá jẹ ọmọ ẹ̀dá ádámọ̀, gbogbo ẹ̀ ló ṣì ń bọ̀ wá padà wá ní ìgbádùn o. Gbogbo ìgbádùn tó bá sì ń dé sára ọmọ ẹ̀dá ádámọ̀, tó bá di ọjọ́ kan, àdánwò ń bọ̀ wá bọ̀. Bẹ́ẹ̀ sì rí, ó ṣeé ṣe kí Elédùmarè tó wáyé wá wò wípé ó yá, jẹ́ ẹ̀ tiẹ̀ wo bí tárákùnrin yìí tẹ́ pé ó nípọn dé àbí ó lè ní sùúrù dé. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ ṣáà jẹ́ ká máa fọpẹ́ fún Olódùmarè ọba tó dá wa. Ó fún wa láǹfààní láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí títí dópin rẹ̀. Àwa ń dúpẹ́, a sì ń dúpẹ́ pé òkun lọ́wọ́ yín, a sì ń dúpẹ́ pé òkun lọ́wọ́ Olódùmarè, ètò ẹ̀ pé ó padà wá ń fèmà àtìyín láǹfààní àti máa jọ jókòó gbọ̀rọ̀ wá yékéyéké lónìí lónìí o. Ọ̀dà mò ń kí yín pé ẹ káàbọ̀, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun ti wà ní ìkàlẹ̀ pẹ̀lú yín lórí ètò lónìí. Ẹ jẹ́ ká jọ bẹ̀rẹ̀ sí ní máa tú ìròyìn náà wò láàárọ̀ yìí lónìí yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ o. Ó yá, ẹ já bẹ̀rẹ̀. Ẹ kú mọ̀ wípé Èdùmàrè náà ló dirí ẹwà fákọ̀kọ́. Bẹ́ẹ̀ sì rí, ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ nìkan lẹ́tí láǹfààní àti máa gbọ́ àwọn ìròyìn náà lónìí yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ bó bá ti ṣe wá láàárọ̀ tòní la ṣe tán àti mọ̀ wá fún yín. Ó yá, ẹ já bẹ̀rẹ̀. Wọ́n pe àkọ́kọ́ ìròyìn tó ń bẹ ń bí ló pé báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n máa yínú padà. Wọ́n pẹ́ láyé bí àwọn ò pa àṣẹ kankan wípé kí báǹkì báǹkì kéréje kéréje kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbowó tá a mọ̀ sí 500 náírà tòun ti 1,000 ṣoṣo náírà lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà o. Ẹ wò ó, ìyẹn ń bẹ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn tá a mọ̀ sí This Day Life. Ìmí tuntun bẹ́ẹ̀ ń bí ló ń pè ṣẹ́rí àwọn ará ìlú ní àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ wọ́n máa bọ́ta lánàá, wọ́n ń dà nǹkan rú, kódà wọ́n ń bà nǹkan jẹ́ púpọ̀ púpọ̀ o. Ẹ ò láǹfààní láti gbọ́ yékéyéké láàárọ̀ tòní. Èmi tuntun bẹ́ẹ̀ ń bí ló ń pè ṣẹ́rí àwọn gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa tó bí 28 níye ló máa tún kóra wọn jọ báyìí sọ pé àwọn ń lọ sílé ìgbìmọ̀ aṣòfin àgbà lẹ́yìn táwọn bá ti parí gómìnà tán ọdún 2023 yìí, àwọn náà ṣetán láti tẹ̀síwájú nínú ìṣèjọba nílẹ̀ Nàìjíríà o. Èmi tó tún fara hàn bíbá náà ló ń pe ṣẹ̀rí àwọn tí ó jẹ́ gómìnà gómìnà láwọn ilẹ̀ wa Nàìjíríà wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní fún àwọn ará ìlú wọn pé gbà, má bínú, gbà, ẹ pẹ̀lẹ́, ẹ wá nǹkan jẹ, ẹ gbà, àkókò àìsí náírà yìí ó le púpọ̀ púpọ̀, ó sì yí wa, àmọ́ ẹ gbà náà, ẹ fi tura. Wọ́n pé kódà láwọn ibòmíì ní ìpínlẹ̀ Ògùn, gómìnà Dàpọ̀ Abíọ́dún ó pa àṣẹ tuntun, ó pé ẹ̀yin ará ìpínlẹ̀ Ògùn o, ètí yìí mélòó, ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, ètí yìí mélòó kílẹ̀ fi ń gbọ́, ṣe bẹ́ẹ̀ fi ń gbọ́ràn ni àṣẹ èyí tí Buhari pa ẹgbẹ́ tì sí ẹ̀gbẹ́ kan, àṣẹ ilé ẹjọ́ ní kẹ́sà máa tẹ̀lé lọ nìṣó lórí owó náírà tuntun. Ẹ wò ó, iléeṣẹ́ èyí tó bá gbìyànjú àti yiri àṣẹ òun wò á kó ń tọ̀ ń bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́, kó sì bẹ̀rẹ̀ sí máa gbáradì àti palẹ̀mọ́ ara rẹ̀ àti iléeṣẹ́ rẹ̀ kúrò ní ìpínlẹ̀ Ògùn. Dàpọ̀ Abíọ́dún sọ̀rọ̀ láàárọ̀ yìí, ẹ máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ torí ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀. Bákan náà wọ́n pè ní ìpínlẹ̀ Ògùn, ẹnìkan tá a mọ̀ sí eré sinimá mà bẹ́lẹ̀ lẹ́yìn ìgbà tí gómìnà Dàpọ̀ Abíọ́dún tó lọ báǹkì kan. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Wọ́n pé gómìnà máa fún wọn lówó. Irú owó wo gan ló fún àwọn ará ìlú èyí tó bá ń bẹ̀ o? Ìyẹn ń bọ̀ Láàárọ̀ tòní mí ètùtù bẹ́ẹ̀ ló pé sẹ́rí ní ìpínlẹ̀ Èkó, Bayelsa tó ń ti àwọn ìpínlẹ̀ tó tó bí 30 míì níye ló máa ṣeé ṣe kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fojú winá wàhálà àti ìdààmú omíyalé ọ̀gbàrá ṣọ́ọ̀bù lọ́dún 2023 o. Ó yá, ẹ wá wo ọmọdékùnrin kan èyí tó ṣàdéjì màmá rẹ̀ gbé tó sì gba 30 mílíọ̀nù náírà lọ́wọ́ wọn bẹ̀ ní ìpínlẹ̀ Zamfara. Mo pe arákùnrin kan lọ́mà ti padà lọ sọ́gbà ẹ̀wọ̀n báyìí lórí wípé níṣe ni ó Ṣàdé lọ mú àbúrò ìyàwó rẹ̀ kan lọ́ọ̀rẹ́ bá ṣe yùnkẹ́yùnkẹ́ yùnkẹ́yùnkẹ́ lọ́nà àbàdì níbẹ̀ o. Ẹ wo àwọn òròyìn yìí pẹ̀lú àwọn míì làṣetán láti mú wa fún yín láàárọ̀ tòní. Ẹ tí ì tẹ̀lé wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà láàárọ̀ yìí, ẹ ó gbádùn wa dọ́bà àmọ́ o.
Ìròyìn ire wọlé dé. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú mi mọ́ kí yín kó àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀, BGI Current, ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan, tá sì mọ́ mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín níbi kásàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bíi ètò òṣèjọba, òṣèlú, ìṣúwọ́ná, eré ìdárayá, ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa, ètò ọrọ̀ ajé, tìmọ̀ ẹ̀kọ́, ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun, níbi táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ́ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ̀ ọ̀rọ̀ jẹ́ka. Ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí í mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì àti èdè abínibí wa láti ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àlàyé síwájú àti ìpolówó ọjà, ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television, tàbí kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 09079485035, 09079485035. BGI Current Television, ìkànnì tó kún fún ìgbádùn aláìlópin. Ẹ kú ojúlọ́nà.
Káàbọ̀ padà, ẹ kú mọ̀ wípé Èdùmàrè náà ló dirí ẹwà fákòkò ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ó yá lóní pàápàá láàárọ̀ tòní, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní kàwé náà fún yín gangan lónìí o. Ó yá, àkọ́kọ́ ròyìn èyí tó wà níwájú bímbí ló ń pé báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní yíwùn padà. Wọ́n pé àṣẹ kan èyí tó padà wá léde lánàá wípé àwọn pàṣẹ wípé owó tí a mọ̀ sí 500 náírà tó ń ti 1,000 ṣoṣo náírà ní káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa kó lọ sáwọn báǹkì kéékèèké kéréje èyí tó súnmọ́ wọn. Bẹ́ẹ̀ sì rí àwọn báǹkì náà ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa gbowó ọ̀hún lọ́wọ́ àwọn ará ìlú. Wọ́n pé ee ìbò gangan làwọn ti wí bẹ́ẹ̀, àwọn kọ́ ẹnu àwọn kọ́ lọ̀rọ̀ yìí ti jáde, kódà àwọn gangan kọ́ làwọn parí àṣẹ bẹ́ẹ̀ o. Ẹ wá gbọ́, báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà látẹnu ẹni tí ń ṣe ọ̀gá àgbà èyí tí ń fi ìròyìn léde fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, èyí arákùnrin Ọ̀sìtà Nwansobi ló máa ṣàdédé sọ̀rọ̀ ìlédè wípé ẹ wò ó, ìròyìn òfegè lásán máa lọ̀rọ̀ tó wà lóde wípé báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà gbé àṣẹ tuntun kalẹ̀ wípé owó tí a mọ̀ sí 1,000 ṣoṣo náírà tó ń ti 500 náírà ní káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa ná nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n tẹ̀wájú pé láti ìgbà tí ààrẹ Muhammadu Buhari ti gbé àṣẹ tuntun kalẹ̀ wípé owó tí a mọ̀ sí 200 náírà tó jẹ́ owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí nìkan làwọn ọmọ Nàìjíríà láǹfààní àti máa lọ nìṣó, àmọ́ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tóun ti báǹkì àpapọ̀ làwọn gbẹ́sẹ̀ lé owó tí a mọ̀ sí 500 náírà tóun ti 1,000 ṣoṣo náírà. Láti ìgbà náà làwọn mà ti ń tẹ̀ lófin ààrẹ Muhammadu Buhari o. Wọ́n pé àwọn ò wá láṣẹ, bẹ́ẹ̀ sì rèé àwọn ò nípọn tó láti bẹ̀rẹ̀ sí ní máa yí òfin náà padà. Ẹ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó ṣì yín lọ́nà. Ṣẹ̀rí owó èyí tí ààrẹ Muhammadu Buhari gan tún fi lẹ̀ fún yín tí a mọ̀ sí 200 náírà tó jẹ́ owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ọjọ́ tí a mọ̀ sí 60 ọjọ́ péréte nìkan lẹ́ní láti máa ná owó ọ̀hún nìṣó. Ẹ fẹ́ gbọ́, tó bá di ọjọ́ 10 oṣù kẹrin ọdún tí a wà yìí, owó ọ̀hún yóò tẹnugbépo níná lórílẹ̀‐èdè Nàìjíríà. Báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà sọ̀rọ̀, wọ́n pé ọ̀rọ̀ tó jáde lánàá.
Ìròyìn òfegè lásán mà ní, ẹ má gbowó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́. Kódà báǹkì kéékèèké ò ní gbà lọ́wọ́ yín àfi tẹ́ bá kó dọ́dọ̀ wa. Ẹ wò ó, èyí pọ̀ púpọ̀ púpọ̀, ó ń bẹ láàrọ̀ yìí nínú wẹ́rẹ́ This Day èyí tó wà lóde tó sì fẹ̀jú kẹ̀kẹ́ síbẹ̀. Ẹ láǹfààní láti mú tìyín láti kà á síwájú tí pé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ lọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ó yá, ẹ jẹ́ ń tẹ̀ wájú báyìí láàárọ̀ tòní kí n bẹ̀rẹ̀ sí ní lọ sí àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ níbi tí wàhálà ti ṣẹ̀ lánàá lánàá lẹ́yìn ìgbà tí àwọn ará ìlú bẹ̀rẹ̀ sí ní bọ́ta. Wọ́n pé ní ìpínlẹ̀ Èkó, Ògùn, ìpínlẹ̀ Rivers, Oǹdó, Ọ̀yọ́ tó ń tàwọn ìpínlẹ̀ míì làwọn èèyàn mà ti ṣàdédé bọ́ta ń bẹ̀ níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn wípé ẹ wò ó, owó náírà èyí tí ò sí lóde yìí, ó mà ti ń fa wàhálà, kódà ó ń fàṣòro. Wọ́n pé kódà àwọn òwò ń jẹjẹ, àwọn ò sì lọ́kàn balẹ̀. Wọ́n pé àwọn ará ìlú èyí tó bọ́ta lọ́bẹ̀rẹ̀ sí ní dá gbogbo rẹ̀ wú pátápátá o. Ẹ̀ wá gbọ́, níbi táwọn ará ìlú ti bọ́ta tó tún sọ̀nà sí táyà ń bẹ̀ náà ni àwọn ilé ẹ̀kọ́ ti padà wà ní títì pa o. Kódà ìròyìn tó ṣe àfihàn rẹ̀ níwájú ń bí ó pé ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ èyí tí àwọn èèyàn ti ń ṣiṣẹ́ pátápátá ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó, Oǹdó tó fi dé ìpínlẹ̀ Rivers tó ń tọ̀yọ́ ló máa wà ní títì pa lẹ́yìn tí wàhálà bẹ́lẹ̀. Ẹ wá wo àwọn akẹ́kọ̀ọ́ níbi tí wọ́n ti bẹ̀ tí ń sá sálà fẹ́mi ara wọn padà lọ sílé ńbẹ̀ o. Ọ̀pẹ àwọn ọpẹ́lọpẹ́ àwọn ọmọ ológun nílẹ̀ wa Nàìjíríà tòun tàwọn ọlọ́pàá lọ́padà fi wàhálà omi sùúrù lọ́padà dá sórí kinní ọ̀hún tó fi padà wálẹ̀ pátápátá o. Wọ́n pe ṣẹ̀rí ní ìpínlẹ̀ Èkó tiẹ̀, wọ́n pe agbègbè tí a mọ̀ sí Èkó sí ìlú Ìkòròdú ní wàhálà ọ̀hún ti kọ́kọ́ ṣẹlẹ̀ tó fi padà wọ agbègbè tí a mọ̀ sí Mile 12, Kétu tó fi dórí Ọjọ́ta ní ìpínlẹ̀ yìí. Wọ́n gbogbo ẹ̀ dàrú pátápátá, kódà ìdààmú dàpọ̀ ń bẹ́lẹ̀ ńbẹ̀. Wọ́n pe àwọn ará ìlú èyí tó ń padà wá ń sọ̀rọ̀, wọ́n pe ṣẹ̀rí agbègbè tí a mọ̀ sí Agége, Ìyànà Pájà tó fi dé ìlú Ìgàndò, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ làwọn ọmọ gọ̀fẹ́ bẹ̀rẹ̀ sí ní dàrú. Wọ́n pé kódà Ẹ̀pẹ́ ńkọ́ kò ṣe fẹnu sọ. Ẹ̀ wá gbọ́, wọ́n pé ní àgbẹ̀ Ẹ̀pẹ́ ló ti ṣe ìkọlù sí báǹkì mẹ́ta dòdò ńbẹ̀. Báǹkì àkọ́kọ́ òní Zenith Bank, Access ẹlẹ́ẹ̀kejì, kódà wọ́n tún ṣe ìkọlù sí báǹkì tí a mọ̀ sí Keystone. Ẹ̀ wá gbọ́, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti agbẹnusọ rẹ̀ èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ní ìgbà tó ń sọ̀rọ̀ ó pé ẹ̀yin ará Èkó, ẹ lọ fọkàn yín balẹ̀, ẹ yé fa wàhálà mọ́, ẹ lẹ ní sùúrù. Ó pé kódà àwọn ti rán àwọn tó jẹ́ ọmọ ológun àti àwọn ọlọ́pàá láti jẹ́ pé kíní ọ̀hún ló padà wálẹ̀ pátápátá tí ò sì sí wàhálà ní ìpínlẹ̀ Èkó mọ́ o. Wọ́n pé kódà ní ìpínlẹ̀ Ògùn, ẹ̀ wá gbọ́, wọ́n pé lágbègbè tí a mọ̀ sí Màgbòrò sí ìlú Ìbàfò ní ìpínlẹ̀ Èkó làwọn ará ìlú Ṣàdé lọ dí ojú náà tí ń bẹ ní Èkó sí ìlú Ìbàdàn. Wọ́n pé àmọ́ àwọn ọlọ́pàá èyí tó bọ́ta ń bẹ̀rẹ̀ sí ní bá àwọn tí ó ń bọ́ta ṣe ìfẹ̀hónúhàn sọ̀rọ̀ wípé ẹ jọ̀ọ́, ẹ má fa wàhálà, ẹ jẹ́ kọ́kọ́ kọjá, ẹ ní sùúrù fún ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ará ìlú ò mà gbọ́ràn. Wọ́n pé ìbọn rèé kòsà kòsà ló máa bẹ̀rẹ̀ sí ní dún lẹ́sẹ̀kẹsẹ̀ ní ilé ẹ̀kọ́ padà wà ní títì pa. Kódà ibi tó ti ń tà tó ti ń rà, àwọn náà bẹ̀rẹ̀ sí ní tibẹ̀ pa pátápátá ní ìpínlẹ̀ Ògùn. Ẹ wò ó, ní ìpínlẹ̀ Rivers ìyẹn náà gbẹ̀yìn bẹ́ẹ̀. Kódà ìpínlẹ̀ Ondo wàhálà ṣẹlẹ̀ ń bẹ̀, ìyẹn lójúnà Benin sí Ọ̀rẹ́. Ẹ wò ó, wàhálà bẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lánàá lánàá. Kódà ìdààmú ọ̀hún pọ̀, àwọn èèyàn sá kíjo kíjo kákàkiri. Kọ́lọ̀ wọn ṣàlùwà ń bẹ̀ nínú ìṣòro tẹ́gbà wa fúnra wọn gan là ń padà ń fọwọ́ ara wa fà á sórí ara wa nílẹ̀ Nàìjíríà o. Ẹ wo, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ó ń bẹ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn The Punch. Ó yá, nílẹ̀ Nàìjíríà, wọ́n pé àwọn tí ó jẹ́ gómìnà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí nílẹ̀ wa Nàìjíríà tí iye wọn mà tó bíi 28 níye lọ́mà tí ń gbà lérò tó sì ti ń gbé ìgbésẹ̀ wípé ó yá, àwọn lọ sílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà lẹ́ẹ̀kan sí i. Wọ́n pé àwọn ò ṣetán láti gbé ìjọba lẹ̀. Wọ́n pé báwọn bá ti ń ṣe ń kúrò nínú ipò gómìnà, àwọn tún lọ sínú ipò tí a mọ̀ sí ti ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà o. Ẹ̀ tún wá gbọ́.
Àwọn kan èyí tí òun náà tún jẹ́ gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí nílẹ̀ wa Nàìjíríà, wọ́n pé ẹ wò ó, àwọn ò lè jókòó sílé mọ́, kíní ọ̀hún tí ń sún àwọn dọ́dọ́gbọ̀n, àwọn náà fẹ́ padà sínú ìṣèjọba, ẹ jẹ́ kí àwọn bẹ̀rẹ̀ sí ní ṣòfin nílẹ̀ wa Nàìjíríà o. Àwọn kan tún wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ wípé wọ́n jẹ́ aṣòfin tẹ́lẹ̀, àwọn náà ti kẹ́rù wípé ó yá, àní fi ìjọba lẹ̀, àní ká ṣe kíní ọ̀hún kó lè kúná dáadáa. Wọ́n pèsè rí àwọn gómìnà bíi 19 níye ní àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ lọ́mà tí forúkọ wọn sí ọ̀dọ̀ INEC o, wípé ṣe rí ní ọjọ́ 25 oṣù kejì tí a wà yìí, àwọn náà ń bẹ lára àwọn tó yẹ pé yóò bọ́ta bẹ̀rẹ̀ sí ní sọ wípé ẹ dìbò fún mi ńdọ́dọ́gbọ̀n, ẹ dìbò fún mi. Kódà wọ́n pe ṣẹ́gi lábẹ́ òṣèlú tí a mọ̀ sí APC nìkan, ẹgbẹ́ òṣèlú àwọn èèyàn èyí tó tó bíi 25 níye ló wà níbẹ̀. Kódà wọ́n pe ní ẹgbẹ́ òṣèlú tí a mọ̀ sí PDP nìkan, àwọn èèyàn tó tó bíi 12 lọ bẹ́ẹ̀, àmọ́ ẹnìkan dondo ló ń bẹ lábẹ́ òṣèlú NNPP, èèyàn Ibrahim Shekarau. Wọ́n pe ṣẹ́ni gbogbo àwọn wọ̀nyí, wọ́n jẹ́ gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn kan wà ṣì wà nípò gómìnà, gbogbo wọn wọ́n tó bíi 28 níye tó pé ẹ wò ó, ẹ jẹ́ á lọ máa ṣòfin bàbá parí iṣẹ́ gómìnà. Bẹ́ẹ̀ sì rí àwọn kan sọ wípé ó ti sú àwọn báwọn ṣe ń jókòó sílé, ẹ fẹ́ mọ̀ wọ́n, àwọn náà ni Chimaroke Nnamani, Adams Oshiomhole, Ben Ayade, David Umahi, Adamu Alero, Aminu Tambuwal, Darius Ishaku, Samuel Ortom, Okezie Ikpeazu, Abubakar Sani Bello, Ibrahim Dankwambo, Abdulaziz Yari, Ifeanyi Ugwuanyi, Simon Lalong. Kódà wọ́n pe Gbẹ̀ngà Daniel náà tó bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ìyẹn gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn, Aliyu Wamako, Kabiru Gaya, Umar Tanko, Danjuma Goje, Orji Uzor Kalu, Godswill Akpabio, Seriki Dickson, Sam Egwu, Saminu Turaki, Ibrahim Shekarau, Abubakar Bagudu, kódà pẹ̀lú Ibrahim Gaidam. Ẹ wo àwọn tí ó jẹ́ adarí wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n pé àwọn ò ṣetán láti fipò lẹ̀ fẹ́nikẹ́ni, àwọn sì ń lọ rèé ṣòfin nílẹ̀ wa Nàìjíríà o. Ó yá ló ní pápápá, ẹ̀ wá gbọ́, wọ́n pé àwọn gómìnà gómìnà láwọn ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n pé àwọn mọ irúfẹ́ ìyà èyí tó ń jẹ àwọn ọmọ Nàìjíríà. Kódà wọ́n pé ìyà ń pọ̀ lápọ̀jù. Wọ́n pé ìdí rèé táwọn fi bẹ̀rẹ̀ sí ní máa kópa létí ìwé síta fún ọmọ Nàìjíríà láti jẹ gbáyégbádùn. Wọ́n pé àwọn mọ̀ wípé àìsówó náírà tóun ti àìsèpo ni yóò jẹ́ kí nǹkan le púpọ̀ púpọ̀ fáwọn ọmọ Nàìjíríà. Wọ́n pé fún ìdí èyí lọ́ba pé ó da oúnjẹ pẹ̀lú mọ́tò ọ̀fẹ́, ẹ bẹ̀rẹ̀ sí máa kó fáwọn èèyàn káwọn èèyàn lè rí ìgbáyégbádùn. Wọ́n pé àwọn gómìnà gómìnà láwọn ìpínlẹ̀ kankan ń lọ pé ṣẹ́rí ìgbésẹ̀ èyí tí báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà gbé tó ń ti ààrẹ Muhammadu Buhari kí ní ọ̀hún ò lẹ́sẹ̀ ńlẹ̀, kódà ó ń fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà mà ní. Àmọ́ fún ìdí èyí àwọn ṣetán láti pé àwọn ará ìpínlẹ̀ wọn làwọn pèsè fún. Wọ́n pé ní ìpínlẹ̀ Borno, gómìnà ètò bẹ́ńbẹ́ tí a mọ̀ sí Babagana Zulum, ó gbé ìgbésẹ̀, ó pe ṣẹ̀rí owó èyí tó tó owó tí a mọ̀ sí 300 mílíọ̀nù náírà, ẹ pèsè rẹ̀ fáwọn ará ìlú, ẹ fi rògùn, ẹ fi oúnjẹ fáwọn àgbàlagbà ńbẹ̀. Ẹ wò ó, mi ò fẹ́ kíyà kó jẹ nìkẹ́ni ńbẹ̀ o. Ẹ tí wàá gbọ́, wọ́n wá tẹ̀wájú pé ní ìpínlẹ̀ Ògùn, gómìnà Dàpọ̀ Àbíọ́dún òun náà máa ṣàdégbé owó tùlùtùlù, kódà oúnjẹ èyí tó pọ̀ púpọ̀ púpọ̀ tó tó ẹgbẹ̀rún lọ́nà 100 níye, lọ́nà 400 níye, wípé ó yá, ẹ̀yin tí ẹ̀ lóúnjẹ, ẹ̀ wá gbà, ẹ̀ wá jẹun, ebi ò gbọdọ̀ pa àwọn ará ìpínlẹ̀ Ògùn. Wọ́n pé ní ìpínlẹ̀ Ẹdó ńkọ́, gómìnà Godwin Obaseki òun náà gbọ́kọ̀ kalẹ̀ wípé ẹ̀yin ará ìlú, ẹ má fẹsẹ̀ rìn mọ́, ó yá, ẹ wá wọ mọ́tò ibikíbi tó bá wù yín láti máa wọ̀. Wọ́n pé ẹ wá gbọ́, ní ìpínlẹ̀ Kwara, gómìnà Abdulrahman Abdulrazak Danka òun náà bá gbọ́kọ̀ kalẹ̀, ẹ̀yin ará ìlú, ẹ̀yin bàbá tẹ́tí fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, ẹ̀yin màmá lọ́jà, ẹ̀yin àgbẹ̀, ẹ wá gbà mọ́tò, ẹ máa wọ mọ́tò ọ̀fẹ́, ẹ má sanwó. Wọ́n pé ní ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú òun náà máa gbóúnjẹ kalẹ̀, ó pé ẹ̀yin bàbá, màmá, ẹ̀yin tẹ́ ẹ̀ lówó lọ́wọ́, oúnjẹ rèé, oúnjẹ ọ̀fẹ́, ẹ wá jẹun kọ́kàn yín lè balẹ̀. Ní ìpínlẹ̀ Kánò, Wọ́n pé kódà gómìnà ètò bẹ́ńbẹ́, ìyẹn Dókítà Abdullahi Umar Ganduje, ó pé ẹ gbé mọ́tò kalẹ̀ fún ará ìlú mi, ìyà ò gbọ́dọ̀ jẹ wọ́n. Bí ìjọba àpapọ̀ bá ń fi náírà tó bá ń fi ńlá wọn lójú, ẹ má jẹ́ kíyà jẹ wọ́n, ẹ jẹ́ kọ́kọ́ kọ̀ wọ̀ lọ sí ẹnu iṣẹ́ wọn. Ẹ wò ó, àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n máa ń gbìyànjú púpọ̀ púpọ̀, wọ́n ran àwọn ará ìpínlẹ̀ wọn lọ́wọ́ láti lè tètè gbé ìgbáyé èyí tó rọrùn. Ẹ wò ó, ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn náà, tí n bá lọ tí n bá bọ̀, ẹ jẹ́ wá tẹ̀wájú nínú ìròyìn èyí tí à ń kà fún yín lónìí sàn án.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. Ó yá, ẹ jẹ́ àtẹ̀wájú nínú ìròyìn èyí tá a mú wá fún yín gangan lónìí sàn. Ẹ̀yin ará ilé, ẹ ṣáà ti fi kalẹ̀ sí mbẹ̀ tó gbé a ó tún tẹ̀wájú nínú ìròyìn ọ̀pọ̀lọpọ̀ ló sì wá ń bí o. Ẹ wá, ẹ já lọ sí ìpínlẹ̀ Ògùn. Wọ́n pé gómìnà tí a mọ̀ sí Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ó mà ti sọ̀rọ̀. Kódà ó yọ lẹ́nu nínú ìgbà tó ń sọ̀rọ̀ fáwọn ará ìlú. Ó pé ẹ̀yin iléeṣẹ́ iléeṣẹ́, kódà ẹ̀yin ará ìlú ní ìpínlẹ̀ Ògùn, ètí yìí mélòó? Wọ́n dá lóhùn, wọ́n pé bàbá méjì ní kílẹ̀ fi ń ṣe. Wọ́n pé bàbá àmàfin gbọ́ràn mà ní. Ọ̀yà, ẹ̀ máa gbọ́, ṣe rí àṣẹ èyí tí ààrẹ Muhammadu Buhari pa, ẹ wò ó, àpò rẹ̀ ló pa sí o. Ṣe rí àṣẹ èyí tí ilé ẹjọ́ pa lórí owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn owó náírà àtijọ́ tí a mọ̀ sí 200 náírà, 500 náírà tòun ti 1,000 ṣoṣo náírà, àwọn owó mẹ́tẹ̀ẹ̀ta yìí lábẹ́ òfin èyí tí ilé ẹjọ́ gbé kalẹ̀ èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun gangan la ṣì máa tẹ̀lé. Kódà òun gangan la máa mú lọ́kùnkúndùn. Ẹ̀ wá gbọ́, ó pèsè rí èmi Dàpọ̀ Abíọ́dún, mi ò ṣetán láti fi ìyà jẹnikẹ́ni ní ìpínlẹ̀ Ògùn. Ìgbáyégbádùn yín gangan ni mò ń wá. Kódà mi ò fẹ́ kíyà jẹ yín, mo fẹ́ kí gbogbo yín kẹ́ máa rìn, kẹ́ sì máa yọ fanda. Mo fẹ́ kẹ́ máa jẹun, kẹ́ sì máa yó, kíyà má jẹ nìkẹ́ni nínú yín. Ó wá pẹ̀sì ní pàgì ìkìlọ̀ fáwọn ilé iṣẹ́ ńláńlá tó ń ti kéréje kéréje èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ̀ àti gbowó náírà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ó pé ẹ wò ó, ẹ tètè ṣọ́ọ̀ṣe àṣẹ mi yìí iná mà ní yóò sì múlẹ̀ púpọ̀ púpọ̀. Ó pé ẹnikẹ́ni èyí tọ́wọ́ bá bà wípé ó ń tọ̀hún, ó ń kọ̀ láti gbowó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, òun yóò gba ìwé tó jẹ́ ìwé àṣẹ tí ń fi iléeṣẹ́ náà ìdí rẹ̀ múlẹ̀ tí a mọ̀ sí CFO tilẹ̀ èyí tí iléeṣẹ́ ọ̀hún fi jókòó ní ìpínlẹ̀ Ògùn. Ẹ wò ó, ẹ̀yin ará ìpínlẹ̀ Ògùn, ẹ máa náwó lọ́ntì yín títí di ìgbà tí ilé ẹjọ́ yóò fi jókòó lọ́jọ́ 22 oṣù tí a wà yìí. Ará ìpínlẹ̀ Ògùn, ẹ fọkàn balẹ̀, ẹ máa jó, ẹ máa yọ̀, tó pé owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀, 200 náírà, 1,000 ṣoṣo náírà tó ti 100 náírà, ẹ tẹ̀wájú láti máa lọ, kò sí wàhálà, kò sì sí ìdààmú ní ìpínlẹ̀ Ògùn o. Ó yá, ẹ jẹ́ tẹ̀wájú bákan náà lọ sí inú ìwé ìròyìn Platform Times. Wọ́n pé wàhálà máa bẹ́lẹ̀ lánàá, kódà eré sinimá mà ní kíní ọ̀hún jẹ́. Wọ́n pe ṣeré ní àná alánà ní ìgbà tí àwọn ará ìlú tí wọ́n ṣàdédé wà ní báǹkì kan níbi tí wọ́n ti ń gbìyànjú àti gbowó wọn jáde, èyí tí a mọ̀ sí Guaranty Trust Bank, èyí tó fi ìdí kalẹ̀ sí ìlú Òkè Léwó, èyí tó wà ní ìlú Abẹ́òkúta o. Wọ́n pe àwọn ará ìlú ló bá wà níbẹ̀ ló ń gbìyànjú wípé káwọn tiẹ̀ rówó gbà, káwọn lọ ra gàrí sílé, káwọn tiẹ̀ rówó gbà, káwọn lọ ra ẹ̀wà sílé, àní káwọn rówó gbà, káwọn lọ ra kúlíkúlí tó ń tẹ̀pà sílé o, káwọn lè máa fi rí nǹkan bí sẹ́nu.
Ibẹ̀ gangan ló ti ṣàdéṣe alábàpàdé gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, èyí tó yọjú sí wọn bẹ̀. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ará ìlú ṣàdédé dì mọ́ bàbá. Wọ́n pé bàbá kẹ̀pẹ́, bàbá kẹ̀pẹ́ lóye o. Wọ́n pé níbẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Ògùn nínú rẹ̀ bá dùn, bẹ́ẹ̀ sì rèé orí rẹ̀ má padà wú. Ló bá pé ó yá, ẹ bá mi fáwọn tó wà níbí pátápátá ní owó tá a mọ̀ sí 5,000 náírà o. Inú àwọn ará ìlú bá ń dùn, kódà wọ́n ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìgbà tí wọ́n yóò tú owó yìí lọ́ba gba owó tí a mọ̀ sí 1,000 náírà tó wá tó bíi 5,000 naira nínú ẹ̀. Wọ́n pé owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ lówó ọ̀hún o. Àwọn ará ìlú bá pẹ́ pé bàbá wọn ní gbowó yìí. Bàbá bá pé ẹ wò ó, wọn tí ìbí wọn kú kọ́ má gbà á lọ́wọ́ yín. Ẹ wò ó, gómìnà tí ìpínlẹ̀ Ògùn lánàá lánàá ó fáwọn ará ìlú rẹ̀ lówó tá a mọ̀ sí owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó gbẹ̀ wá jẹ́ 5,000 naira, ìyẹn 5,000 náírà fẹ́ni kankan. Kódà wá jẹ́ owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ owó 1,000 ṣoṣo, wọ́n wá pàápọ̀ ló bá pé 5,000 náírà o. Ọ̀yá, pápápá àti ìkàkíní ọ̀hún tán, ẹjẹ́ àtẹ̀wájú kárí ìpínlẹ̀ Èkó tó ń tàwọn ìpínlẹ̀ míì tó tó 30 níye. Ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà wọ́n mà ti kéde jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé ẹ̀yin ará ìpínlẹ̀ Èkó, ètí yìí mélòó, Bayelsa, ètí yìí mélòó, àkúdà àti àwọn ìpínlẹ̀ tó tó bí 30 míì, ẹ̀ máa gbọ́, ẹ sì máa gbáradì. Omi ń bọ̀ lọ́nà lọ́nà láìpẹ́, omi ń bọ̀ àti wá kìyìn ní gbogbo kíbi tẹ̀ wá bá wà o. Ọ̀pọ̀ mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú omi nílẹ̀ wa Nàìjíríà, Sulaiman Adamu, ló máa padà fọ̀rọ̀ yìí léde wípé ṣẹ́rí nílẹ̀ wa Nàìjíríà, ó ṣeéṣe káwọn èèyàn kọ́ bẹ̀rẹ̀ sí ní máa bá omíyalé ọ̀gbọ̀nráyà ṣọ́ọ̀bù jà láìpẹ́ tó fi dórí olúluwa Àbújá. Ó sọ̀rọ̀ yìí jáde ní àná ní ìgbà tó ń sọ̀rọ̀ olúluwa Àbújá wípé ṣẹ́ríkì ní ọ̀hún jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀, pé bẹ́ẹ̀ bá gbàgbé lọ́dún 2022, ìyẹn ọdún tó kọjá, iye nǹkan tó bàjẹ́ nílẹ̀ wa Nàìjíríà má pọ̀. Wọ́n pe ṣẹ́rí àwọn ọmọ Nàìjíríà èyí tó tó bí mílíọ̀nù 1.4 níye wọn nílé lórí mọ́ dèní olónìí. Àwọn tó tó bí 603 níye làwọn náà wọn náà padà wá gbẹ̀mí nínú ìṣẹ̀lẹ̀ omíyalé ọ̀gbọ̀nráyà ṣọ́ọ̀bù tó wáyé ní ọdún tó kọjá. Ẹ̀ tún wá tẹ̀wájú wípé ṣẹ́rí àwọn èèyàn tó tún ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ náà lọ́tọ̀ 2,184 níye. Wọ́n tẹ̀wájú wípé àmọ́ lọ́dún tí a wà yìí, ó ṣeéṣe pé àwọn ìjọba ìbílẹ̀ èyí tó tó 198 níye lọ́yẹ́ pé omi ọ̀hún yóò wọ̀ láwọn ìpínlẹ̀ bíi 32 níye nílẹ̀ wa Nàìjíríà tòun ti olúluwa Àbújá o. Wọ́n tẹ̀wájú pé ṣẹ́rí àwọn ìpínlẹ̀ èyí tí kìíní ọ̀hún yóò ti pọ̀ lápọ̀jù ń bẹ̀ òun ní ìpínlẹ̀ Adamawa, Abia, Akwa Ibom, Anambra, Bauchi, Bayelsa, Benue, Cross River, Delta, Ebonyi, Èkìtì, Ẹdó. Wọ́n wá pé ṣẹ́rí àwọn ìpínlẹ̀ míì èyí tí kìíní ọ̀hún ò ní pọ̀ púpọ̀ púpọ̀ ńbẹ̀ òun ní Gombe, Imo, Jigawa, Kaduna, Kano, Kebbi, Kogi, Kwara, ìpínlẹ̀ Èkó, Nasarawa, Niger, Ògùn, Ondo, Ọ̀ṣun, Ọ̀yọ́, Rivers, Sokoto, Taraba, Yobe, Zamfara àti olúluwa Àbújá. Bákan náà wọ́n pe kódà oúnjẹ ló ṣeé ṣe pẹ́pẹ́ àwọn ní láǹfààní láti kó jáde o. Ẹ wò ó, kíní ọ̀hún pọ̀ púpọ̀ púpọ̀, kò dùn mọ́yàn nínú rárá. Wọ́n pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa gbáradì, ó ṣeé ṣe kómi yalé ọ̀gbọ̀n ya ṣọ́ọ̀bù kó tún wá bẹ̀rẹ̀ sí ní kí wa wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ń bẹ̀yẹn o. Ọ̀yá, ló ní pápápá, ẹ jẹ́ tún wúre inú ìwé ìròyìn The Punch láàárọ̀ tòní, èyí tí ó ń fi ìròyìn eléèmọ̀ kan síta tó ń pin ẹwọ́ ọmọdékùnrin kan tí ò ju ọmọ 20 ọdún lọ, èyí tí ó jí màmá rẹ̀ gbé tó sì gba owó tó tó 30 mílíọ̀nù náírà níye. Wọ́n pèsè rí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Zamfara, wọ́n ti padà wá sọ̀rọ̀. Wọ́n pé àwọn ogun òrìlẹ̀ yìí rí. Wọ́n pé kódà ara mi rí lè yìí o. Wọ́n pé ṣe wá rí ọmọdékùnrin kan tí ò ju ọmọ 20 ọdún lọ ló mà Ṣàdé tí màmá rẹ̀ gbé, ó mà tún gbọ̀wọ́ tí a mọ̀ sí 30 mílíọ̀nù náírà o. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Zamfara, ó mà padà báwọn oníròyìn sọ̀rọ̀ tí a mọ̀ sí Muhammed Shehu.
Ó pé ẹ wò ó, èyí gányàn ń lẹ́nu nígbà tọwọ́ barákùnrin tí a mọ̀ sí Thomas Yao. Ó pé òun gba mílíọ̀nù mẹ́wàá mẹ́wàá lọ́wọ́ àwọn èèyàn tóun jí gbé, kódà màmá òun wà ń bẹ̀ tóun sì owó òun sì tó 30 mílíọ̀nù náírà o. Ṣéwù ní ìgbà tó ń sọ̀rọ̀ ló pé ṣeré ní ìgbà tí àwọn ṣàdégbòròyìn wípé àwọn kan ni wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n pé àwọn rí pé wọ́n pé mẹ́fà níyì ń bẹ̀. Kódà ìgbà tí wọ́n bà wọ́n lọ́bẹ̀ sí ní ṣàlàyé pé àwọn làwọn ń dá agbègbè Kaduna láàmú tóun ti Kano tó fi dórí Zamfara àti Sokoto. Wọ́n ní pé ṣe wá rí ọmọdékùnrin yìí kò máa ju ọmọ 20 ọdún lọ, èyí tó wọ́n bà láàrin wọ́n bẹ̀. Ó pé lára àwọn táwọn ti jí gbé, òun tún jí màmá òun gbé ńgbà kan rí táwọn fi padà gba owó èyí tó tó bí 30 mílíọ̀nù níye. Ọlọ́run ọba ò má jẹ́ kọ́ mọ̀tàn bá bí kó padà wá jí wa gbé, kó sì wá bẹ̀rẹ̀ sí máa gbowó mílíọ̀nù mílíọ̀nù lọ́wọ́ wa ń bẹ̀ o. Ọmọ tá bá bí a òun gangan ló jẹ́ pé tá a bá kọ a ó ṣeé ṣe kí ọjọ́ ọ̀la wa kó padà dá. Àmọ́ èyí tá a bá bí tá a kọ́ ẹ yóò padà gbélé ètò àkọ́tà kó má padà wá jẹ́ wa gbé béèrè 30 mílíọ̀nù náírà. Ìyẹn ṣe pàtàkì. Ó yá lóní pápápá, ẹjẹ́ tún lọ sí ọ̀dọ̀ àwọn tí ń ṣe yùnkẹ́yùnkẹ́. Wọ́n pe ilé ẹjọ́ kan èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ondo, wọ́n mà ti Ṣàdé sọ wípé arákùnrin kan tí a mọ̀ sí Sunday Olúwafẹ́mi kó máa lọ sí ẹ̀wọ̀n gbèrè náà látàrí wípé kíni ó lọ ṣe yùnkẹ́yùnkẹ́ ń bọ́mọdébìnrin kan èyí tí ò ju ọmọ ọdún 9 lọ, ṣe yùnkẹ́yùnkẹ́ ń bọ́mọdé ọ̀hún lò lọ́nà tí ò tọ́ o. Wọ́n pe ṣe rí ọmọdé yìí ló tún jẹ́ àbúrò fún ìyàwó rẹ̀. Ààyè lè lóòótọ́, èmi gan gbà. Ṣe rí ilé ẹjọ́ ní ìgbà tó ń jókòó gbé ìgbẹ́jọ́ náà lọ pé ìwọ arákùnrin yìí lóòótọ́ ló jẹ̀bi ẹ̀sùn èyí tó fi kùn ẹ́. Wọ́n ní pé ó ṣe ẹ̀ṣẹ̀ náà lọ́jọ́ 24 oṣù kọkànlá ọdún 2019 ní dédé aago 4 ọ̀sán ní ìlú Àkúrẹ́ o. Wọ́n pé irúfẹ́ ẹ̀ṣẹ̀ yìí sì rèé, ó lòdì sí òfin pátápátá. Adájọ́ èyí tó wà lórí ẹjọ́ náà, ìyẹn Yẹmí Fásánmi, ó padà wá ń sọ̀rọ̀. Ó pé ẹ ìwọ arákùnrin yìí, gbogbo ọ̀rọ̀ èyí tó ń sọ, èyí táwọn èyí tá pẹ̀lú àwọn èyí táwọn dókítà náà tún sọ pátápátá ló ṣe àfihàn wípé kíní rẹ yìí kì í gbọ́ràn, ó sì ń lò ó lọ́nà tí ò tọ́, ó fi ń ṣe yùnkẹ́yùnkẹ́ lọ sọ́dọ̀ ọmọ kékeré, ìyẹn àbúrò ìyàwó rẹ̀. A ò kì í gbọ́ràn, kíní ẹ̀yẹn ó da àbọ̀ ọkọ lẹ́kọ̀ọ́, ó yá máa lọ sẹ́wọ̀n gbére náà èyí tó wà ní ìpínlẹ̀ Ondo. Ẹ wò ó, arákùnrin kan ṣe yùnkẹ́yùnkẹ́ gba ẹ̀wọ̀n lọ ní ìpínlẹ̀ Ondo. Ẹ wò ẹ̀wọ̀n tá à ń sọ yìí, ẹ̀wọ̀n gbére ni yóò jẹ́ wá ń bẹ̀, ẹ̀wọ̀n olómi. Ẹ wò ibi bá gan láàfin máa fi kíní ọ̀hún gún sí. Ẹja lọ sókè lọ́nà, à ń bọ̀.
Ayé tún ti dáadé wà yìí o. Ìkànnì ọ̀tún rèé tó dé lọ́nà tó yà lára ọ̀tọ̀ láti máa fún yín láwọn ètò tó jiná dénú, ìròyìn ìgbàdégbà, ìsọfúnni tó lẹ́sẹ̀ ńlẹ̀ àti ìṣẹ̀lẹ̀ àyánukọ ànílẹ̀ yìí àti lókè òkun. Ẹ tún láǹfààní láti pàdé àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láwùjọ. Ìkànnì BGI Current là ń perí. Torí tá a bá perí Akanni á fi dàlálẹ̀ gàràgà. Ìkànnì BGI Current ti balẹ̀ kàṣà sórí YouTube channel. Àṣetán láti tẹ̀ yín lọ́rùn kẹ̀sì gbádùn àwọn ètò wa dáadáa lédè Gẹ̀ẹ́sì tó pọ̀ pẹ̀lú Yorùbá tó kí pọ́pọ́. Gbogbo rẹ̀ fún yín láti kẹ́kọ̀ọ́. Kò mà tí ì tán. Ẹ wá gbọ́ òròyìn àtìgbàdégbà gbogbo nílẹ̀ yìí tóun tòkè òkun gan. Eré ìdárayá ńkọ́, ó yá bá mi gbá bọ́ọ̀lù yẹn sáwọn ojàre. Ìkànnì BGI Current tún máa mú àwọn ohun tó ń ṣẹlẹ̀ wá fún yín lágbo òṣèlú, ẹ̀kọ́, ìlera ilé, ètò ààbò, iṣẹ́ àgbẹ̀, ètò ọrọ̀ ajé, eré ìtàgé, orin gan ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀. Torí a máa fẹsẹ̀ rajó lẹ́ẹ̀kankan. Ó yá, kílẹ̀ tún fẹ́, kílẹ̀ tún béèrè fún. Ohun tẹ̀ ń wá lọ ṣòkòtò ti wà lápò ṣòkòtò yín. Torí àwa ṣetán láti máa mú ìròyìn wá fún yín nílẹ̀ yìí tòun ti lókè òkun. Ẹ̀yin ẹ̀kọ́ gbé sí ìkànnì BGI Current. Kẹ́ like ẹ̀, share, subscribe sí channel tuntun yìí. Tó bá di ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023, ìkànnì BGI Current yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹu. Tẹ́sí láǹfààní láti máa wá dáadáa. Ìgbà yìí gan láti máa kó mọ rẹ̀ jáde.
Ẹ tún láǹfààní láti pè sí ẹ̀ka ìpolówó ọjà wa bẹ́ẹ̀ bá fẹ́ polówó ohun tẹ̀ ń tà. Ẹ pè 09079485035, 09079485035. BGI Current, ẹ̀kú ojú náà, ìkànnì kan ṣoṣo bí ọ̀rẹ́. Ẹ káàbọ̀ padà, á ti wà lábala lónìí nínú ìtàn. Ẹni tí ń ṣe ọjọ́ 18 oṣù kejì ọdún 2023. Àmọ́ kí lóun tó ti ṣẹlẹ̀ lónìí nínú ìtàn, àwọn nǹkan wọ̀nyí la ṣe tán láti mú wá fún yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, afẹ́ kẹ́yìn fúnra yín A fẹ́ kí ẹ mú kẹ́yìí ṣe ìrántí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́ pé àwọn ò tí ń gba yẹn bí àwọn tí ì bí àwa, àbí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tẹ́ pé wọ́n sọ fún ẹ nínú ìtàn àmọ́ ò mọ̀, àmọ́ lónìí àwọn àríkà nínú àwọn ìwé. Ohun kan wọ̀nyí la fẹ́ mú wá fún yín. A sì fẹ́ kẹ́ pa àwọn ọmọ kéékèèké èyí tó wà láyìíká yín pé ẹ wá gbọ́tàn, bó dẹ̀ jẹ́ pé à ń lè sọ kúlẹ̀kúlẹ̀ dáadáa, àmọ́ díẹ̀ díẹ̀ nínú ẹ̀ tá a mú wá fún yín, ẹ kíní ọ̀hún yóò wúlò lọ́pọ̀lọpọ̀. Ọ̀yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ tòní pẹ̀lú ìtàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ní àyájọ́ òní tí ń ṣe ọjọ́ 18 oṣù kejì ọdún 1977 ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ilé kan wà tá a mọ̀ sí Kalakuta Republic, èyí tí ó ń bẹ ní ojúlé 14 Agége Motor Road ní Ìdí Òró ní ìpínlẹ̀ Èkó. Wọ́n nípa àwọn ọmọ ológun ya wọbẹ̀, wọ́n sì súná síbẹ̀ tí kìíní ọ̀hún sì jóná. Wọ́n ní bó ṣe rí Kalakuta Republic tá à ń sọ yìí, Fẹlá Aníkúlápó Kútì òun gbogbo ló kọ, kódà ilé rẹ̀ ló sì ti ń gbé bẹ̀ fún ìgbà díẹ̀. Wọ́n ní pé àmọ́ kéyìí tó wáyé, wọ́n ní pé ṣe rí ìyá rẹ̀ tá a mọ̀ sí Fúnmiláyọ̀ Ransome Kuti náwọn ológun ọ̀hún tún gbé tó lè sọ jáde látọjú wíńdò ní ilé náà. Màmá òun padà wá dọ́lọ́run nípè lẹ́yìn ọ̀sẹ̀ 8 níye. Wọ́n ní pé sísọná sí Kalakuta Republic ni ó padà jáde bẹ́ẹ̀ tó sì fi ṣe orin jáde nínú orin kan tá a mọ̀ sí Zombie yo Zombie Zombie yo Zombie. Wọ́n ní inú ẹ̀ ńgbà náà ní ẹni tí a mọ̀ sí Fẹlá Aníkúlápó tí padà fi ṣe orin jáde tá a mọ̀ sí Zombie. Wọ́n ní ní àkókò yìí, ẹni tó wà gẹ́gẹ́ bí ààrẹ ológun nílẹ̀ wa Nàìjíríà la mọ̀ sí olórí ológun tẹ́lẹ̀ rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Wọ́n ní èyí gan ló padà wá mú kí inú bí Fẹlá Aníkúlápó Kútì. Ó wá kọrin kan tá a mọ̀ sí Coffin for Head of State. Wọ́n ní orin yìí ó fi kọ́ ní ìrántí bí wọ́n ti ṣe sọ màmá ẹ̀ jáde látọjú fèrèsé pẹ̀lú agbára àti àṣẹ èyí tó wá láti adarí náà gbà náà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ fáwọn tó bá ṣì rántí ìtàn yìí. Ó wáyé lọ́dún 1977. Àwọn tẹ́ pé wọ́n ṣì rántí dáadáa, tẹ́ pé wọ́n ti bí ńgbà náà, ó ṣe ṣe kó lè sọ ìtàn òun fún wa dáadáa délẹ̀ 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 délẹ̀. Ó dá ẹjá tó wò mí èyí tó bẹ́ẹ̀ bí láàárọ̀ tòní. Ní ọdún 1519, ẹnìkan tá a mọ̀ sí Hernan Cortés ló filẹ̀ Cuba sílẹ̀ lọ sí ìlú tí a mọ̀ sí Yucatan Peninsula nílẹ̀ Mexico. Wọ́n ní pé ó kó àwọn ọkọ̀ ojú omi bíi 11 lọ pẹ̀lú àwọn èèyàn tó tó bíi 500,000 níye. Lọ́dún 1678 láì yájọ́ òní, John Bunyan ó lọ sí ilẹ̀ tí a mọ̀ sí London. Wọ́n ní pé ó ṣèwé kan jáde ńbẹ̀ tí wọ́n sì tẹ̀wé ọ̀hún jáde. Wọ́n ní pé ìwé yìí Nathaniel Ponder ló kọ síta. Ní ilẹ̀ Italy láìyájọ́ òní ní ọdún 1861, Ọba Victor Emmanuel ẹlẹ́ẹ̀kejì ti Sardinia ni ó jẹ́ ọba àkọ́kọ́ nílẹ̀ Italy. Bákan náà, wọ́n pé ìjà kan wáyé ní Russia. Wọ́n ní pé èyí ló pè ní first, èyí pé ló pè ní February Revolution, ètò wáyé ń bẹ̀ ńgbà náà. Wọ́n ní pé ó bẹ̀rẹ̀ láti ibi kan tí a mọ̀ sí Giant Putilov Factory tó fi dórí ibi tí wọ́n mọ̀ sí Petrograd ní ìlú yìí. Wọ́n ní ọdún 1917 lèyí wáyé ń bẹ̀. Wọ́n ní pé ìjà kan tún wáyé nílẹ̀ Ukraine lọ́dún 2014 láti ṣe àtúntò ní ìlú náà. Wọ́n ní àwọn ará ìlú kọ́ jáde nílẹ̀ Ukraine tá à ń sọ yìí. Wọ́n ní ìjà wáyé láàrin àwọn ará ìlú tòun tàwọn ọlọ́pàá ń bẹ̀, táwọn ọ̀kan tẹ́nìkan ni ò mọ̀ sí bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Wọ́n ní pé ìlú tí a mọ̀ sí Kiev ní kíní ọ̀hún kọ́ bẹ̀rẹ̀ Wọ́n ní pé ọjọ́ 5 lèyí fi wáyé, èyí tó padà wá gbé ààrẹ Viktor Yanukovych tó padà wá gbé kúrò nípò gbà náà. Lónìí nínú ìtàn, kí ló ti wáyé gbà kan rí? Wọ́n ní pé lọ́dún 1954, ìjọ ṣọ́ọ̀ṣì kan tó jẹ́ Church of Scientology àkọ́kọ́ ni wọ́n dá sílẹ̀. Wọ́n dá sílẹ̀ ní ọdún 1954 láìjẹ́jọ́ òní. Bó ti jẹ́ pé àwọn èèyàn bẹnu àtẹ́lúfẹ̀ ìgbésẹ̀ bẹ́ẹ̀, síbẹ̀síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti pọ̀ nílé ìjọsìn èyí tá à ń sọ yìí. Ẹ wá gbọ́, wọ́n ní pé ní ọdún 1930, àmọ̀wé kan tí a mọ̀, wọ́n ní pé ibi kan tí a mọ̀ sí Pluto, fáwọn tẹ́ pé wọ́n mọ ohun tó ń pè ní Earth, Mercury, Venus dáadáa, tẹ́ bá ṣe rántí MVM Jason P. 1930 ẹ̀wọ̀n ni wọ́n ṣalábàápàdé ibi tí a ń pè yìí ní Pluto. Ẹnìkan tí a mọ̀ sí Clyde W. Tombaugh lórí pé ibì kan wà tá à ń pè ní Pluto tẹ́ pé àwọn àràrá tó kú púpọ̀ ló ń gbé mbẹ̀. Wọ́n ní kẹ́tù lè rí yóò ṣe díẹ̀, kò ń ṣe ohun tó rọrùn fún yín láti rí Pluto. Ibì kan wà tó ń pè ní Pluto tí àwọn kan tẹ́ pé àràrá ni wọ́n ní pé àwọn gan, wọ́n ní pé ó dàbí pé wọ́n pè ní dwarf planet, yẹn ní ìlú tó kéré jùlọ tẹ́ pé ó kéré kínkínní báyìí ni, kínkínní báyìí lè rí, ẹ lè má tètè rí. Ohun tó túmọ̀ sí nìyẹn. Ọ̀dà láàárọ̀ tòní, ẹ jẹ́ ká fi gígùn kínní ọ̀hún lábala lónìí nínú ìtàn. Ẹ já lọ sókè lọ́nà, tá a bá lọ tá a bá bọ̀, ẹ já bẹ̀rẹ̀ sí ọ̀nà tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí wà fún yín.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ọ̀dà, ẹ káàbọ̀ padà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti mú wá fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ kí a mú láti bí àwọn ìtààmúkà fún yín. Gbogbo ẹ̀ lẹ́mọ wàhálà tó ṣẹlẹ̀ lánàá láti ìpínlẹ̀ Èkó lọ sí ìlú Ìbàdàn tó fi dórí ìlú Oǹdó, Rivers ògbẹ́yìn bẹ́ẹ̀ àtàwọn ìpínlẹ̀ míì lórí àìsòwò náírà èyí tó gbòde kan. Ìlú dàrú. Lẹ́yìn èyí la gbọ́ròyìn kan wípé báǹkì àpapọ̀ ti pàṣẹ o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ lè máa kówó tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ máa kó lọ sáwọn báǹkì. Ìgbà tí kìnìún ọ̀hún lọlẹ̀ díẹ̀ wọ̀ láti gbọ́ wípé irọ́ ni àwọn kọ́ làwọn sọ bẹ́ẹ̀ o. Mọ̀tán aráàlú ò jà mọ́ tó ti bẹ̀rẹ̀ sí ní kó owó ọ̀hún lọ báǹkì. Wọ́n ní pé èrò pọ̀ gidi. Kódà àwọn aráàlú ṣèkọlù sí báǹkì àpapọ̀ èyí tó wà ní ìpínlẹ̀ Èkó. Tó pé gómìnà wa sọ pé ẹ̀yin aráàlú, ẹ má jà, ẹ ṣe sùúrù. Àmọ́ lẹ́yìn ìgbà tí wọ́n sọ wípé ẹ lè máa kówó tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ sí báǹkì èyí tó jẹ́ báǹkì kéréje kéréje tó wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn, ìgbà yẹn gan-an làwọn aráàlú àwọn ò jà mọ́, àwọn ò jà mọ́, àwọn ò jà mọ́. Àwọn lẹ́yìn rẹ̀ yìí àṣẹ míì tún wà lọ ní pé láyé àwọn kọ́ làwọn sọ o. Kíní ọ̀hún sì wà lórí àwọn ìwé ìròyìn káàkiri. Ló wá di pé ẹ̀wà tá ń pààrọ̀, tá ń ju bọ́ǹbù lẹ̀, kíní ọ̀hún wá di wò mí wọ̀ ọ́. Wọ́n ní báǹkì àpapọ̀ ló sọ bẹ́ẹ̀. Àwọn kan sọ pé báǹkì àpapọ̀ ló sọ bẹ́ẹ̀. Tó bá dé àwọn báǹkì àpapọ̀, ẹ gbọ́ tó sọ fún mi pé ẹ kówó yín tó o bá ti wọ owó tí a mọ̀ sí 1,500,000 náírà, ẹ kó rèé lọ sí báǹkì kéékèèké tó wà lọ́dọ̀ yín tó jẹ́ owó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìkọ̀ọ̀kan náà ṣì ní.
Àmọ́ báńkì sọ pé àwọn ò sọ bẹ́ẹ̀ o. Orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ má parọ́ fún wa, irọ́ ń parọ́ fún wa ní gbogbo ẹ̀, irọ́ pọ̀ jù. Ẹnìkan á gbàṣẹ kan kalẹ̀, èmi á gbé mi kalẹ̀, èmi á tún gbé mi kalẹ̀. Ìgbẹ́jọ́ ṣà wáyé, ó sì dúró. Ìgbẹ́jọ́ wáyé lọ́jọ́ 25, lọ́jọ́ 15 jàre, oṣù tí a wà, wípé owó tí a mọ̀ sí 200 náírà, 500 náírà tó ń ti 1,000 náírà, ẹ yìí máa ń lọ tó jẹ́ owó tẹ́lẹ̀, ẹ máa ń lọ pẹ̀lú owó tuntun papọ̀ títí wọn fi jókòó gbọ́ ìgbẹ́jọ́ yìí. Ó dáa, ẹ jẹ́ àṣàlàyé fún yín. Bí ìjà bá wà láàrin ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, ẹni tó lẹ́tọ̀ọ́ láti dájọ́ náà òun ní ilé ẹjọ́. Ó túmọ̀ sí pé láàrin àwọn méjì, ìjọba àpapọ̀ lè sọ pé àwọn làwọn fẹ́ dá, àwọn làwọn fẹ́ parí aáwọ̀ yẹn, kò ṣeé ṣe tó pé aáwọ̀ yìí wà láàrin ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ ni. Ilé ẹjọ́ nìkan ló lè parí ẹ̀ tó fi lè pa àṣẹ. Bí àpẹẹrẹ, bí A àti B bá ń jà, A ò lè sọ pé òun lòún fẹ́ parí ẹ̀, àfi kí B wá láti wá parí ìjà tó wà láàrin àwọn méjì. Bẹ́ẹ̀ wọ́n ti ṣe rí nìyẹn. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó dábẹ́ dàbí ni pé A ló fẹ́ parí ìjà láàrin àwọn méjèèjì, kí ní ọ̀hún ò sì lè ṣẹnu rí bàbá ṣọ́ra ṣe. Àmọ́ ibi tá a wà nílẹ̀ Nàìjíríà, mo rò bí àwọn mọyì pé èèyàn mẹ́ta ló padà gbẹ́mìí lánàá láwọn ìpínlẹ̀ kan. Ìpínlẹ̀ míì sì rèé, èèyàn méjì lọ́gbọ̀n pa nígbà táwọn èèyàn bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn. Àwọn ò ní pé ká má lo cashless policy, àmọ́ àkókò tí a wà yìí, kíní ọ̀hún àti ìdébẹ̀, àti mo sì ń sọ láti yẹjọ́ ìwá pé àti ìdébẹ̀ o. Àkọ́kọ́, network Nàìjíríà ìyẹn ń forí ṣọpọ́n lójoojúmọ́ ni. Bẹ́ẹ̀ bá fẹ́ transfer lénìí, ẹlòmíì transfer lé, ó di alẹ́ ọjọ́ kejì kó tó rà láti hospital. Akàwé fún lẹ́nu pé arábìnrin kan tó jẹ́ aláboyún, ó kú toyúntoyún ni, ó kú, ọmọ inú ẹ̀ sì tún kú lẹ́yìn tó ti sanwó sí hospital. Kí ni ilé ìwòsàn padà sọ? Wọ́n ní irọ́ ni. Àmọ́ àgbà tí wọn ò tètè rí àláàtì ló jẹ́ kó tètè dára lé arábìnrin náà. Ṣẹ̀wárí ayé kíní yìí ó ń gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn. À ń ṣòfin tó ń gbẹ̀mí lẹ́nu wa, à ń gbé kalẹ̀, inú wa sì ń dùn, a sì ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. A ní òfin yìí ń pa àwọn èèyàn, ń pa àwọn èèyàn lẹ́kún, a ní àsìtú gbọ̀ràn. Àwọn gómìnà ní ìpínlẹ̀ Èkó àti àwọn ìpínlẹ̀ míì ló gbé ìgbésẹ̀ pé ó yẹ àwọn ò fẹ́ kíyà jẹ àwọn ará ìlú. Wọ́n gbé mọ́tò sílẹ̀, wọ́n gbójẹ sílẹ̀, wọ́n gbówó sílẹ̀, wọ́n gbé òògùn sílẹ̀ pé àìsówó, àìsóúnjẹ, àìsépo, àìsí iná yóò ṣàkóbá fún iléeṣẹ́, yóò tún ṣàkóbá fún àwọn ará ìlú. Ẹlòmíà sọṣẹ́ nígbà tó bá yẹ tètè débi iṣẹ́, kò ṣáà ní fò bí ẹyẹ lọ́bì iṣẹ́. Àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí ìjọba jókòó ti kọ́ sí wò. Wọ́n dàbí ní pé ìjọba fúnra rẹ̀ ló ń bá àwọn ará ìlú jà, àbí à ń fìyà jẹ àwọn ará ìlú torí ẹnìkan ṣoṣo. Àwọn ọ̀rẹ́ ti gbé káàkiri pé bí a torí pé ọmọ òye kan ló fi ń fìyà jẹ àwọn ará ìlú. Apá àbí tá a wà nílẹ̀ Nàìjíríà o, àwọn ará ìlú ń ké tó tó tó, wọ́n sì ń pa wọ́n lọ́gùn fò. Àwọn òróró gbà, àwọn òróró gbà. Ìgbà tí nǹkan oṣù bá fi 2,000 plus lọ́ọ̀rẹ́ gba 16,000, ṣé ẹ ẹ gbèsè tí ń wọlé bọ̀? Ṣé èèyàn lè ṣiṣẹ́ fún wákàtí kan kó sì pa 2,000 láyé tá a wà yìí? Kó ọmọ ó ń sọ pé onítòun wá fi ẹlòmíì ṣiṣẹ́ ọjọ́ kan, bíríkìlìyà apá 25, ṣe owó ọ̀hún láàlọ́ fún máa gbowó ẹjọ́ ẹlòmíì tí ò tí kò sí báǹkì ẹ gbà mí. Àbí kí la wá ń bá fà, kí la ń bá wa fà á fún? Kíní ẹ̀fẹ̀ kan ni wọ́n ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n gbé ẹnìkan, wọ́n gbé sínú aṣọ, wọ́n ní pé ó ti gbẹ̀mí mì, wọ́n bá ń fà á káàkiri. Ẹ jọ, kí ló pa o? Wọ́n ní pé ó fi 2,000 fi gba 5,000, ló bá tún sọ 3,000 tó kù ló tún sọnù. Wọ́n ní ló bá kú lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ìgbà iná tóun ò ní kú. Nàìjíríà ta wà yìí rèé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń wò. Àwọn gómìnà àwọn sọ pé àwọn ò tẹ̀lé ààrẹ rárá, wípé bí ààrẹ ń ṣe tó pé ó ti mọ̀ pé sáà òun ti lọ ni, òun ò lọ mọ́ lẹ́ẹ̀kejì, òun ò sì lọ mọ́ lẹ́ẹ̀kẹta, ó ti ṣèkínní, ó ti ṣèkejì, ẹ̀kẹta tó kù òun ò lọ mọ́, tó pé àwọn kì í lọ lẹ́ẹ̀kẹta lábẹ́ òfin. Àwọn gómìnà bíi El-Rufai, Ahmadu Bello, àwọn Yahaya Bello àtàwọn yòókù rẹ̀, Ganduje ló pé bàbá èyí tẹ́ ẹ̀ ń sọ yìí kò ń sọ̀rọ̀ tó fi dórí ìpínlẹ̀ Èkó, tó fi dórí ìpínlẹ̀ Ògùn pé kódà Festus Keyamo sọ̀rọ̀ láwọ́ pé àwọn kan ló ń ṣe ààrẹ Muhammadu Buhari lọ́nà torí tara ọtí wọn nìkan. Wọ́n pé ìgbà tí èèyàn jáde tó gbọ́ fẹ́ dupò ààrẹ, wọn wá gbà fún ó lulẹ̀. Emefiele ló ń wí o. Wọ́n ní pé ṣé yẹ kẹ́ tó wá gbà kó ń tọ̀ ọ̀hún kó sì tún wà nípò, ṣé mọ̀ pé yóò fi àjà wọn Nàìjíríà látàrí pé kí ni kò láǹfààní àti lọ fún ààrẹ. Kí ni ọ̀hún ṣe ó fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ jọra wọn. Wọ́n pé irúfẹ́ ìgbésẹ̀ tá à ń gbé yìí, wọ́n ti gbé nílẹ̀ tí a mọ̀ sí Bìrìtìkó tó fi dóbi Amẹ́ríkà, wọ́n yíwọ́ padà ńbẹ̀, ẹnikẹ́ni ò sì mọ̀, àwọn ará ìlú ò sì pariwo, ìlú ò dàrú. Àmọ́ ayé padà ní Nàìjíríà, ariwo là ń pa. Ayé padà ní Nàìjíríà, ìlú ò rọrùn. Ayé padà ní Nàìjíríà tán, ebi ń pa àwọn ará ìlú, àwọn èèyàn ń ṣubú, wọ́n sì ń kúnnu báǹkì, inú wa sì ń dùn ṣẹ̀ṣẹ̀ pé agbófin gidi kalẹ̀. Ṣé ìgbà tí èèyàn bá kú lórí owó ẹ̀, ṣé ká máa yìn lọ́gọ̀ọ́ ẹnu nu? Ẹ̀wà nìkan ṣé sùúrù tẹ́ni ká máa bùnmú yẹn ìgbà tó gbogbo aráàlú bá kú tán, kẹ́yìn lè láǹfààní àti kówó ọ̀hún sápò àbí kílẹ̀ ń gbé lẹ́nu? Ìgbà tó ẹni tó ṣiṣẹ́ fowó kò bá rú gbà, ṣé òbí ẹnu ẹ̀ máa dùn ni, inú àbàjẹ́. Àwọn kan ní pé ẹ jẹ́ máa gbàdúrà fún àwọn lórí wa, ẹ má jà ṣépè fún wa. Ó tó nìyí, tá bá ṣépè fún wọn, ìpè ń bọ̀. Àmọ́ ẹjọ́, ṣé ẹni tẹ́bi ń pa tí òróró gbà tó dúró sẹ́nu ATM fún wákàtí 6, ẹ bá ní kó gbàdúrà, á nípa ẹjọ́ ẹ̀sùn kò lẹ́gbẹ̀ẹ́ òun, ẹ má sọ̀rọ̀ àdúrà lẹ́gbẹ̀ẹ́ òun mọ́. Ìdàkejì máa wí lẹ́nu, ìdàkejì àwa sọ lẹ́nu. Apá abita wà rèé nílẹ̀ Nàìjíríà o. Wọ́n pè ní ìpínlẹ̀ Ògùn, ìjọba tó wà ń bẹ̀ sọ pé gbogbo èyí tí ààrẹ Buhari sọ yẹn kò kọ́ òun, ó pa tiẹ̀ láṣẹ ni, àṣẹ tòun rèé yóò sì múlẹ̀. Ó pe ẹ̀yin ará ìlú ìpínlẹ̀ Ògùn, ẹ̀yin lè ṣe kéréje-kéréje, owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ 1,000 ṣoṣo náírà tó ń tọ́ 500 náírà, ẹ bẹ̀rẹ̀ sí máa lọ́ntì, ẹ má wulẹ̀ dára yín láàmú. Iléeṣẹ́ tó bá bí kú tó mọ̀ pé ọpọlọ òun ṣiṣẹ́ àbí bàbá òun ló sọ̀rọ̀ lórúkọ ẹ kó ń tọ̀ òun sọ pé òun ò ní gba owó tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ń tọ̀ òun ṣetán àti kọ́ ẹrù kó nílé ìpínlẹ̀ Ògùn nìyẹn. Á gbàgbé pé òun ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kódà gómìnà tó lọ sí báǹkì kan tá a mọ̀ sí GT, àwọn èèyàn tó gbọ́ gómìnà wìtìwìtì ń bẹ̀, ó bá tó kówó fún wọn, wọ́n ní pé ẹ kó wọn sínú envelope fún gbogbo wọn. Ìgbà tó wọn yóò tu, wọ́n rí 5,000 ń bẹ̀. Owó ọ̀hún tó wá jẹ́ owó tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá jẹ́ 1,000 owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló wà ń bẹ̀ fẹ́ni kankan láti bẹ̀rẹ̀ sí ní máa kà. Wọ́n ní bàbá wọn ní gbà, wọ́n máa gbà mọ̀nà káyè, bàbá ẹ ṣé o. Àwọn ìpínlẹ̀ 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 kò sẹ́yìn kankan tó dúró sẹ́yìn ààrẹ Muhammadu Buhari àti báǹkì àpapọ̀ pẹ̀lú òfin tó gbé kalẹ̀ tí ò nítumọ̀, tí ò sì lẹ́sẹ̀ lé. Òfin ọ̀hún ó kàn ń fi àjà àwọn èèyàn ni. Ẹni tí ó bá ń rówó gbà, tó bá ṣe báyìí tó ń rówó gbà, tó bá tó ń rówó gbà, òun ló máa ní pé òfin ọ̀hún dá tẹ́gbẹ́ kò tí ì rí ìyá ẹ̀. Mo rò bí ẹrin ìrìn wákàtí 6 rí ló pẹ́ ń wọ owó. Èmi ẹ̀sánpù, ìgbà tí mo jí láago 7 ọ̀sán, mo sì bẹ̀rẹ̀ sí ní rìn tí dago 7 ọ̀sán ló pé mò ń wò náírà, mi ò sì rí kọ́bọ̀ gbà. Nàìjíríà tá wà ní o. Àwọn kan fi 10,000 fún gba 30,000 pé tẹ́ bá lè kó 30,000 wá fún mi, tẹ́ bá lè kó 20,000 wá fún mi, máa fún yín ní 30,000, máa transfer 30,000 sí ẹ sì fún mi ní 20,000. Ìgbà tí ò ní choice. Àwọn ní POS ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé Emefiele ló máa kó wá fáwọn? Kí ló kà wọ́n? Ìlú bá wọn làwọn máa gbà lọ́wọ́ àwọn yóò lè gba, àwọn lè gba wọn 2,000 lórí 3,000, 5,000 owó àwọn ni. Òun kọ́ ló máa sọ bí àwọn ṣe máa ṣiṣẹ́ àwọn fún àwọn. Ohun táwọn ní POS ń sọ nu. Bẹ́ẹ̀ bá mú ọlọ́pàá tó fún wọn lẹ̀ náà tó ní, wọ́n á tún bẹ̀rẹ̀ iṣẹ́ wọn lọ́nà tí wọn. Kí ló kàn wọ́n? Tẹ́gbẹ́ àwọn náà mọ̀ pé wọ́n ní pé àwọn tó bí àwọn rí káwọn tó gbowó báǹkì kò ń ṣòro kékeré. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò sí létò lọ́wọ́lọ́wọ́ báyìí tí nǹkan sì ti dàrú pátápátá. Kódà wọ́n ní pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n jẹ́ kó di mímọ̀ pẹ̀lú ohun tó wà níbí. Táwọn bá rẹ́nikẹ́ni tó bọ́ta tó ń ṣèfẹ̀hónú tàbí tó ń tọ̀hún lọ ba báǹkì jẹ́, àwọn á fi ẹ̀sùn olè kọ́ńtọ̀hún ni. Ẹ̀sà ẹni tẹ́bi ń pa tí ò bá ló lọ́wọ́ ó lè jí báyìí kó máa ronú kó rọ kalẹ̀. Àwọn ẹni tẹ́bi ń pa tó lówó yẹn nínú báǹkì, òun tọ̀hún ó lè bínú kó ya wèrè o.
Àbí kó bà nǹkan jẹ́ pẹ̀lú ìwà rẹ̀. Àmọ́ wọ́n ní pé ààrẹ orílẹ̀ Nàìjíríà, wọ́n fẹ́ràn àti tẹ̀lé òfin, kódà wọ́n máa ń tẹ̀lé òfin gidi gan. Àmọ́ ilé ẹjọ́ nìkan ló láṣẹ láti gbé ìgbẹ́jọ́ kalẹ̀, wọ́n sì ti gbé ìgbẹ́jọ́ ọ̀hún kalẹ̀. Ìgbẹ́jọ́ ọ̀hún sì ní wípé ọjọ́ tí a mọ̀ sí ọjọ́ 22 làwọn yóò jókòó padà, àmọ́ owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò ṣì wà níná. Ẹ jẹ́ n fún yín ní fọ́nrán ọ̀hún kẹlẹ́ láǹfààní, àmọ́ tí bá ti ń lọ ni màá fi fọ́nrán ọ̀hún sílẹ̀ fún yín láti wò pẹ̀lú ohun tí báǹkì àpapọ̀ wá padà wá sọ lẹ́yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari sọ̀rọ̀ tán. Ẹ wò wo méjèèjì papọ̀ lẹ́ẹ̀kan náà. Wọ́n ní pé Èkó, Bayelsa àtàwọn ìpínlẹ̀ míì tó pọ̀ kọ́ bẹ̀rẹ̀ sí máa gbáradì pé tó pé omi ń bọ̀ lọ́nà, omi yalé ọgbọ̀n aya ṣọ́ọ̀bù ó ń bọ̀ lọ́nà láìpẹ́. Wọ́n pe ìṣẹ̀rí ní ìpínlẹ̀ Zamfara, ọmọ kan jí ìyá rẹ̀ gbé, kọ́lọ̀ má jẹ́ àbímọ tó máa jíra gbé tó sì máa bẹ̀rẹ̀ sí máa béèrè fún 30 mílíọ̀nù náírà. Wọ́n ní pé bákan náà wọ́n arákùnrin kan lọ sí ẹ̀wọ̀n gbére torí kí ni ó ṣe yùnkẹ́yùnkẹ́. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nílẹ̀ fún yín láàárọ̀ tó ní, àmọ́ àlè lè mẹ́nu bà gbogbo ẹ̀ tán torí àkókò èyí tó bẹ́nikẹ́ni ṣẹ̀rẹ́ mọ́. Ẹ̀yin àgbààgbà yín lóye ń bọ́ lọ ìdé dúró lọ́dọ̀ tí ẹ fi àtẹ̀yẹ kíní ránṣẹ́ sọ́wọ́ ọ̀sàlẹ̀ ń bẹ̀ lórí YouTube. Ẹ tẹ Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Sọ́ní Sodiq Abiodun ń dàgbé láàárọ̀ yìí pé títí gbà míì tá a tún máa fi pa ire àtayọ̀ pàdé, ìjà tó pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò yìí. Ire o.
In the use of the old 200, 500, and 1,000 naira notes. This order is to subsist pending in hearing of the motion or notice filed by Kogi, Kaduna, and Zamfara states, challenging the decision of the CBN to stop the use of the old 200, 500, and 1,000 naira notes by 10th February. The Supreme Court had made an order of interim injunction restraining the federal government through the Central Bank of Nigeria or the commercial banks from suspending on ending on 10th February 2023 the time frame within which the old version of the 200, 500, and 1,000 naira denomination of the naira may no longer be a legal tender. The court adjourned to 15th February. At the resumed sitting, 11 other states brought in applications to be joined in the suits. Lagos, Ondo, Ekiti, Katsina, Cross River, Ogun, Sokoto State, Kano, and Niger State sought to be joined as co-plaintiffs, while Edo and Bayelsa State sought to be joined in the suit as respondents. The court admitted parties seeking to be joined as either co-plaintiff or respondents in the suit and ordered the existing plaintiffs, which is Kaduna, Kogi, and Zamfara State, to amend their processes to reflect the same. Counsel to the state government, Akim Mustafa, drew the attention of the court to the non-compliance of the respondents to the orders of the court. The justices of the Apex Court noted that the order is to subsist pending the hearing of the motion on notice. The seven-member panel led by Justice John Okoro noted that what is most paramount is for the good of the nation without losing facts of the sufferings of the people. He asked the parties to maintain peace and they should return to court on 22nd February to consolidate all applications and hear the substantive matter.
Look, we are working towards solving this problem. It's a national problem, and we are working towards solving this problem. There aren't two sides. We are affected on both sides. We are trying to solve it. Please, I want you to know the government is not deliberately frustrating the plaintiffs. This is a problem that we are trying to solve. With a little time, it will be solved. Please, I beg you.
We made the point to the court that the court order of 8th of February restraining the defendant is still subsisting, and the court confirmed now. And the implication of that is that the old notes still remain as legal tender in this country. The policy or directive given by the CBN governor becomes inconsequential.
We are in court because Nigerians are suffering as a result of this CBN muzzled up cashless versus currency redesign. That is why we are here today. And from the understanding we have from this court, the order made by these honorable justices still subsists up till Wednesday, when the matter will be heard.
The CBN had on 14th February announced that the old Naira notes are no longer legal tender. This move by the CBN is contrary to the orders given by the Supreme Court. The Lagos State government in a press release urged Lagosians to desist from rejecting the old Naira notes or face prosecution.
Well, the truth is this, we are all servants. We are serving Nigerians. As far as I'm concerned, the Honorable Attorney General of the Federation has spoken on this matter, and the President has sealed the whole of the issues this morning in his broadcast. And I think I can only just appeal to Nigerians, let's allow this policy to work. This policy is one policy that goes to solve the problem of reducing corruption and illicit financial flows. This policy goes to resolve some of the problems in the economy. This policy also goes to reducing the level of insecurity in the country. So these three issues, which are the tripod of this administration's policy, are all embedded in this policy. We should just allow it to work. We keep saying this. There are some temporary pains, but I can assure Nigerians that the long-run benefit to Nigeria is overwhelming, and we should just give it a chance to work.
What should we expect from the CBN following the presidential directives?
President has given his directives. I have met with about 15 banks this morning, later, and we've given them directives about how they should make all the old 200 naira notes available, effective today. And I can assure Nigerians that this will help to reduce the pains. We meet with the bankers at least once daily to get feedback and the rest of them. And I think we should just allow this policy work. The pains, temporary pains are regrettable, but I can assure Nigerians that it will be well. Thank you.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.